Fún iṣẹ́ mi, òun ní kó forí ara ẹ̀ gbé. Olúwa, ìwọ mo bá dúró. Abiyamọ òde ọ̀run, gbà mí, gbà mí tọmọtọmọ, gbà mí tọkọtọkọ. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ bá mi, ọwọ́ ayé ò gbọ́dọ̀ bà mí, ọfà ayé ò gbọ́dọ̀ bà mí. Gbogbo ẹni tó tọfà, òun ní kó forí ara ẹ̀ gbé. Gbogbo ẹni tó rán ikú, òun ní kó forí ara ẹ̀ gbé. Gbàdúrà yẹn dáadáa. Màmá, bàbá, gbàdúrà yẹn dáadáa. Gbà á dáadáa, gbà á dáadáa.
Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ọkùnrin ló dúró ọ̀rọ̀ ní, obìnrin ní, ọmọ èké ní, àgbà ní, orí wọn ni ojú fi gbé. Ẹni tó di ẹrù ọ̀ràn nítorí ọmọ mi, ẹni tó di ẹrù ọ̀ràn nítorí aya mi, torí ọkọ rẹ, torí iṣẹ́ rẹ, Ọlọ́run jẹ́ kán forí ara wọn gbé. Kán forí ara wọn gbé. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹrù ikú, ẹrù òṣì èmi kọ́ mo ní. Ẹrù ìpọ́njú èmi kọ́ mo rí. Ẹrù ìdààmú èmi kọ́ mo ní. Ẹrù ọ̀ràn èmi kọ́ mo ní. Gbogbo ẹni tó di ẹrù ikú fún mi, kó máa forí ara ẹ̀ rù. Ó di ẹrù ikú fáwọn ọmọ mi, máa forí ara rẹ̀ rù. Ọkọ rẹ náà di ẹrù ikú, sọ pé máa forí ara ẹ̀ rù. Aya rẹ ni. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ẹrù kẹrù táyé di nítorí mi. Ẹ̀yin ọ̀tá mi, ẹ máa rẹrù tẹ́ dìílẹ̀ fún mi. Ẹ̀yin ọ̀tá mi, máa bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ọ̀tá rẹ ni ó rù ú. Ẹrù tọ́ta rù ó náà ni ó gbé. Oríire ọgbà bọ̀dẹ̀. Ọ̀tá máa gbẹ́rù ẹ lọ. Ẹrù tájẹ́ dì nítorí ẹ, ntòsódì nítorí ọmọ rẹ, àwọn nìkan máa forí wọn rù ú. Ègún ìdílé, ẹrù tó dìílẹ̀ fún ọ, òní ó gbé. Àwọn alárùká àdúgbò, àwọn abínú ẹni, ọyẹ ẹ máa rẹrù yẹn. Ẹ máa rù bó ṣe wúwo tó, ẹ máa rù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ máa rù. Ọ̀tá rẹ, ọ̀tá ọmọ rẹ, ọ̀tá iṣẹ́ rẹ, ọ̀tá àlùyọ rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀. A mọ̀ lóore pé ẹ tún mú arí ọjọ́ òní. Wọ́n ní Nàìjíríà le. Nàìjíríà kọ́ ló dá wa, ẹ̀yin lẹ dá wa Ọlọ́run. Níbi à ń bọ̀ ọ̀dọ̀ yín ni, a kàn wáyé ń bí ni, a sì máa padà sọ́dọ̀ yín. Ẹ dẹ̀ ti sọ pé ká tó padà wá, ẹ dá wa lóhùn, ẹlẹ́sìn wa lógo. Ọyẹ́ àsìkò ti tó. Mo fẹ́ kí ẹ pàṣẹ ayọ̀ sí ayé gbogbo àwọn tó wà ń bí lẹ́nìí. Bàbá, ẹ rán ayọ̀ yín jáde, ẹ pàṣẹ ẹsẹ̀ ayé àwọn yẹn lórúkọ Jésù. Gbogbo bí àmì ìpọ́njú bá wà, àmì òṣì, àmì ìnira, àmì ikú, àmì àṣedànù, àmì àṣeèrí, àmì nìkan tó rí kan, gbogbo ẹ̀yin àmì burúkú yìí, ẹ jáde lórúkọ Jésù. Ara yóò dẹ̀ yín. Mo ní ara ó dẹ̀ yín. Gbogbo ń tẹ̀ ń wá tẹ̀ rí òní ìlẹ́rìí. Ká tó parí prógámù ẹ̀ rí ire, ayọ̀, ìdùnnú, ìbùkún, àṣeyọrí, ojúrere. Ó yá gbà lórúkọ Jésù. Gbogbo ẹni tó dúró nítorí ọ̀rọ̀ yín, tó lòun ò ní nísinmi, tó lòun ò ní fún yín nísinmi, tó lòun ò ní nísinmi nítorí yín, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run, ẹ jẹ́ kí ilẹ̀ ọ̀lànà kó gbé mi lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń takò ọmọ yín, tó ń takò aya, tó ń takò ọkọ, tó ń takò ògo yín, gbogbo wọn ẹ ṣubú lulẹ̀.
Ẹni tó sọ̀rọ̀ ẹ̀dòkè wájú yín tó lòun ò ní gbà kẹ́ gòkè lónìí, ilẹ̀ ọ̀yá lanu kó gbé wá mí. Ogun tó sọ̀rọ̀ ẹ̀dí kanranjágbáláyé yín tó lòun ò ní gbà fún yín lónìí, idà Ọlọ́run ọ̀yá bá ogun náà kó sá wọn dànù. Gbogbo ẹni tí ń pèrè ẹni tí ọ̀jẹ̀nu ayé rẹ, ó ní láìsí òun kò sí ọ, ta ló ń tì? Olúwa ọ̀yá fara rẹ hàn, fi títóbi rẹ hàn, jẹ́ kó mọ̀ pé wọ́n ló dá wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bàbá, a níbi a lè lọ mọ́, kò sẹ́ńtà fẹ́ gbẹ́kẹ̀lé mọ́, ẹ̀yin nìkan ni o. Nàìjíríà ti já wa kulẹ̀, àwọn aláṣẹ ti já wa kulẹ̀, àwa gan jára wa kulẹ̀. Á bàbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin nìkan lè já wa kulẹ̀. Ó yá, dá sọ̀rọ̀ wa lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ kò dìde fún yín, aláàánú kò dìde nítorí yín, káwọn ọmọ yín kán rìn àrìnyè, kán rìn wọnú ògo lọ, kán rìn wọnú ayọ̀ lọ lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ń bí, ẹ̀yin abiyamọ tẹ́ wà ń bí, ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ń bí, mo gbàdúrà, Ọlọ́run tí mo ń gbórí ẹni sókè kó gbórí yín sókè lórúkọ Jésù. Ojú òní tì yín, ẹ làlùyọ, ẹ rí tí ń ṣe lénìí, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí níbi tí ìran mi ò dérí fún rere. Gbogbo ọjọ́ Tuesday báyìí, a máa ń ní àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó lè ràn wá lọ́wọ́ nípa tẹ̀mí àti nípa tara, ọ̀rọ̀ tó lè sún wa síwájú àti ọ̀rọ̀ tó lè gbé wa sókè, ọ̀rọ̀ tí a gbọ́ tá a mọ̀ pé kì í tán fún wa, kì í tán fún ọ. Ìlérí Ọlọ́run sì ń bẹ fún ọ. Wúra rẹ, sọ pé ìlérí Ọlọ́run sì ń bẹ fún mi. Ó sọ̀rọ̀ dáadáa. Májẹ̀mú yìí ò tí ì bàjẹ́, ọ̀tá kan ń halẹ̀ ni, kò tí ì bàjẹ́. Olúwa ní tó fẹ́ fi ọ́ ṣe, yóò fi ọ́ dára ìyanu. Orin Dáfídì, Psalm 23, màá dẹ̀ ka 24, màá ka 25, á wà gbàdúrà. Àwọn ọ̀tá kan wà tí wọ́n dúró ń kọ̀rọ̀, wọ́n ń wo ibi tó bá dé. Àwọn ẹ̀mí àrí kan wà, wọ́n ń wo ohun tó fẹ́ dà àti ohun tó fẹ́ jẹ́. Ẹnìkan sọ pé só lè da nǹkan kan lójú ayé ń sa, irú ẹni bí ó fi ọ́ lẹ̀ sáyé lọ ni. Ẹnìkan sọ pé sọmọ rẹ̀ tó tán lè wé yẹn só lè ríṣẹ́ ṣe sá, irú ẹni bẹ́ẹ̀ ojú ó tì lórí ọmọ rẹ̀. Ẹnìkan sọ pé só lè lọ́kọ sá, só lè bá láàánú pàdé. Ọ̀tá ní sọ̀rọ̀, kì í sọ Ọlọ́run. Ntọ́ta ń sọ, ọ̀tá ní sọ. Gbogbo ìgbà ni mo ń rojọ́ ẹlẹ́jọ́ lọ́ta. Tí wọn náà bá láìkí ẹjọ́, o lè dọ̀tá àwọn kan o, because o ní mọ̀gbà tó sọ̀rọ̀ ayé ẹ fọ́tà rẹ̀. Ṣùgbọ́n n ta mọ̀ ń pọ̀ ta ni kí wọ́n fẹjọ́ èèyàn sùn. Wọ́n fẹjọ́ Jésù sùn. Tó bá ka bí dáadáa, kò dẹ̀ sí tí wọ́n sọ ju pé sọ́kùnrin ni ó gba ayé là, sọ́kùnrin ni yóò jẹ́ olùgbàlà. Ọ̀dà, ẹ jẹ́ ká lọ bá. Ṣé wàá sòkúta dàkàrà kó o jẹ díẹ̀ nínú òkúta tó sọ dàkàrà? Kò ní ìdí kó o jẹ tán. Lẹ́yìn ìgbà yẹn lọ gbé, ó gbé lọ sókè, ó ní gbogbo ọrọ̀ ayé gbogbo rẹ̀ wọ́n ní fífún. And then Jésù ó mọ̀ ju Sátánì lọ. Ìṣòro tá a nílè ni pé àwọn wòlíì àtàwọn pásítọ̀ evangelist, ìjákulẹ̀ tí a ní ni pé àfi Ọlọ́run hàn yín, ṣùgbọ́n à ń dẹ́rù èṣù báyìí. A máa ń dárúkọ èṣù. Báwo ló ṣe máa rò pé èṣù lágbára? Ìwọ ló jí làárọ̀ yìí. Báwo ló ṣe máa rò pé Sátánì ló yẹ kó bẹ̀rù? Ta ni Sátánì? Ẹni tó ń ṣiṣẹ́ ibi tí ò kí ń ṣiṣẹ́ rere, ẹni tí máa ń dọ̀nà rú tí ò kí ń tọ́nà ṣe. Ó gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀. Bẹ̀rù ẹni tó dẹ́ ẹ, bẹ̀rù ẹni tó mẹ́, bẹ̀rù ẹni tó lè ṣe ọ́ lóore. Má bẹ̀rù iṣẹ́ èṣù láyé ẹ̀. Ìjákulẹ̀ èṣù, Olúwa fẹ́ fi kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ni. Ó fẹ́ kó o mọ̀ báyé ṣe rí, ó dẹ̀ fẹ́ mú ọ débi ìlérí ẹ̀. Ṣùgbọ́n àwọn kan tó bá ti ní ìjákulẹ̀, wọn ì lè dìde mọ́. Psalm 23, wọ ẹsẹ̀ ìkíní.
Psalm 23, eléyìí la máa kà dáadáa, màá kàn fi díẹ̀ díẹ̀ hàn nù 24 àti 25. Psalm 23 ẹsẹ̀ kìíní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Wàá wọ́ bí àníwá nú ayé ẹ, nú ayé ọmọ rẹ, àìní àìrówó ilé san, àìní àìróúnjẹ jẹ, àìní àrasọwọ̀, àìní àìrọ́nà lọ. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Now Dáfídì, ó ti rí àwọn wòlíì, ó mọ àwọn wòlíì, ó rí i pé Ọlọ́run lo àwọn wòlíì, ó dẹ̀ wá rí àwọn olùṣọ́ àgùntàn, ó rí i pé Ọlọ́run lò wọ́n. Ṣùgbọ́n ó wá ṣàkíyèsí pé ẹni tó ń lè ṣègbẹ́kẹ̀lé òun Ọlọ́run ni, because Ọlọ́run ò kì í gbàgbé yàn. Ìgbà mi ò lè pe wòlíì kó rẹ̀ ẹ́ kó fi kanra dán lóhùn. Ìgbà mi ò lè pe wòlíì kó ti sú, bóyá ẹnìkan ń bínú, kó ẹ pé bìnrin ẹ̀ ní ibẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n Olúwa ò kì í ṣe bẹ́ẹ̀. And then tó o bá ní Olúwa bí olùṣọ́ àgùntàn, o ti ní nǹkan rere, o ti lógún rere. Ṣùgbọ́n lónìí, n ta ní lólùṣọ́ àgùntàn wa, orúkọ ìjọ wa olùṣọ́ àgùntàn. Ìjọ tí ń lọ yìí, wọn ò ráyè ìrànlọ́wọ́. Ògo Ọlọ́run ọ̀yọ́ lára ẹ̀, ṣùgbọ́n yóò mọ ọ̀rànjọ ìlẹ́nu sáà ni. Ìyẹn nìkan kọ́, a rí àwọn wòlíì wa bí olùṣọ́ àgùntàn wa, àwọn wòlíì bí olùṣọ́ àgùntàn. But ibì kan, orísun kan níṣẹ́ wòlíì ti ń wá, orísun látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn wòlíì ìdàkejì, orísun látọ̀dọ̀ èṣù. Ṣùgbọ́n Dáfídì sọ pé mo wo gbogbo ayé, mo wo ọba, mo wo joyè, àwọn ẹ̀gbọ́n mi mo wò wọ́n, àwọn aláàánú mi àná mo wò wọ́n, wọ́n làwọn ò ṣe mọ́, níbo mo fẹ́ gbà lọ? Mo ti gbàjákulẹ̀ ní gbogbo ọ̀nà. Ìjọba orílẹ̀-èdè tí mo rò pé tí n bá kàwé tí n bá màá ríṣẹ́, wọ́n ní òṣìṣẹ́. Mo fẹ́ travel lọ́lẹ̀ Haúsá lọ ṣiṣẹ́, wọ́n náà jẹ́ ajínigbé wà lójú ọ̀nà. Ẹnìkan ló ń bá mi ríṣẹ́ ní Bọ̀nú, ṣùgbọ́n ìyá mi àti bàbá mi sọ fún mọ́ lọ o, torí ewu ń bẹ lójú ọ̀nà. Mi ìfẹ́ kó o kú, kó o máa jẹun, kó o máa mu gàrí, ó pè mí ju kó o lọ kú lọ. Ta ló wá fẹ́ níbi olùṣọ́ àgùntàn? Ọlọ́run ni. Ó ti gbàjákulẹ̀ níbi gbogbo. Dáfídì ti gbàjákulẹ̀ ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn tó fi sọ̀rọ̀ ẹ́, àsọ̀tà ni wọ́n. Àwọn tó súnmọ́, àṣewọ̀n ẹ̀ṣọ́ rẹ̀, àṣẹ àwọn abánijẹ nígbà tó bá dùn ni, àṣẹ nígbà tó bá le, ó máa ń pè yàn nìkan, ìwọ nìkan ni ó kù o. And then kì í yá àwọn èèyàn, kì í sọjọ́ kú nìkan, ọjọ́ tó gún bá le, kò sẹ́ni tí bá yàn jagun, ìwọ nìkan ni ó kù. Wàá ṣàkíyèsí pé ìyàwó rẹ̀ sọ pé wọ́n jagun mọ́, ogun ti sún. Ọkọ rẹ̀ sọ pé ogun tó ń já yìí, ohun òrùkún ní àfẹ́ ìdẹ̀ mọ́. Àní ìpínyàn wà, àwa kù wọ nìkan. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ ń dùn, tọ́jú ayọ̀dé, ìwọ nìkan kọ́ lọ́ọ́ máa jẹ́. And then náà ṣe lówó Yorùbá sọ pé ẹ àwọn tí wọ́n bá sọ̀yàn tó lórí burúkú náà máa ń fi ń búyàn. Tó bá já láàánú, tó bá kọ́lé, tó lo mọ́tò, tó ní nǹkan kan, ọjọ́ tí ìṣubú bá débẹ̀, wọ́n á ní ẹ ti rí báyìí. Àwọn èèyàn pẹ́ gbàgbé èèyàn, ìwọ nìkan ni ó kù. Njọba kù wọ nìkan, Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Mo wọ ẹ̀gbẹ́, mo wò sí. Ìyá rẹ l'Amẹ́ríkà sọ pé kí ló kàn pẹ̀lú ẹ̀. Bàbá rẹ ní Germany, ó try láti ràn ọ́ lọ́wọ́, kò rí ọ ràn lọ́wọ́. Ẹ̀gbọ́n rẹ ó ń try láti help ẹ, kò rí ọ help. Àwọn ẹbí rẹ wọ́n ń gbìyànjú lákàtí ẹ ti ṣe nǹkan rere fún ẹ, but kò sáàyè, wọn ò rí ṣe. Ní tí wàá ń sọ ni pé ó ti kù wọ́ nìkan báyìí. Ìgbà yẹn la máa ń sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, because nígbà tá a bá rí Olúwa bíi wòlíì, à ń ṣera wa ni. Ìgbà tá a bá rí wòlíì bíi Ọlọ́run, à ń tanra wa ni. Àní níbi ẹ̀tàn bá ti wà, ìṣubú mú à ń bẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, ẹsẹ̀ kìíní, èmi kì yóò ṣe aláìní. Tó bá folúwa ṣègbẹ́kẹ̀lé, àìní rẹ̀ ọ̀tàn lónìí. Ó sàmì. Tí o bá fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, àìní rẹ̀ ọ̀tàn. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. O lè wà níbi iṣẹ́ tó dáa, ọmọ rẹ wà níbi iṣẹ́ tó dáa, tètè pé kẹ́ẹ̀jọ́ mọ́ plan ọjọ́ tí iṣẹ́ tó dáa ò ní dáa mọ́, kẹ́ mọ́ plan rẹ lẹ̀. Tàbọ̀jọ́ tó ń lé ọmọ ẹkú mi iṣẹ́, tàbọ̀jọ́ tí ó kú ọmọ rẹ nìkan, ó mọ̀ ń kùyàn nìkan. Tó bá rántí ìgbà tó díẹ̀ wà lọ rẹ̀, wò gbà yẹn báwọn yẹn ṣe máa ń ṣubú ẹ̀, bàbá o, bàbá o, bàbá o. But ẹ̀ẹ̀kan náà tó dá báyìí, kò sẹ́ni tó pe bàbá mọ́. Àwọn náà lọ́mọ sọ pé ẹ̀ tí ẹ ti bá abẹ́ẹ̀ rí, tí ẹ ti dàrú abẹ́ẹ̀ rí. Torí ẹ̀ ni a ṣe máa ń pọn mí dògbẹ́.
Ìgbẹ̀rún gbọ́dọ̀ wà. Òjò rọ̀ lánàá, mi mọ̀ bóyá rọ̀ délé yín, sọ̀rọ̀ délé yín, ẹ̀ ọ̀rọ̀ délé tàwa. But ìgbẹ̀rún ti wà tẹ́lẹ̀, táǹkì gbé òtútù òtútù, ooru ooru ooru, but a tún máa bọ́nu òtútù. Tó bá tún pẹ́, a tún bọ́nu ooru. Tó bá pẹ́, a bọ́nu ọyẹ́. Òtí bọ́ọ̀lù ṣe ń ṣe gbọ̀n nǹkan. Ṣùgbọ́n irú ìgbàkigbà tí ìbá fẹ́ wá, ìgbà tí ó sọ ọ́ mọ́lẹ̀ kò ní dé bá ọ lórúkọ Jésù. Ìgbà tí ó sọ ọ́ da láìní kò ní dé bá ọ lórúkọ Jésù. Èmi kì yóò ṣe aláìní, aláìní owó, aláìní iṣẹ́, aláìní oúnjẹ, aláìrówó ilé san, aláìrówó náà gbégbà. Èmi ò ní ṣaláìní. Ẹnu wa la fi máa ń kọ́. Àwọn kan wọ́n wà ní àìní, wọ́n gbẹ́kẹ̀lé nìkan. Ẹni tó gbẹ́kẹ̀lé ó ń struggle ni, o ò lè mọ̀. Àwọn kan ní tẹ́ bá gbọ́ ìtàn ṣẹ́ dọ́là, tẹ́ bá gbọ́ ìtàn ṣẹ́ pounds, ẹ lọ bí àwọn tó ń wá kan tó rí. Kò dẹrùn. Sọ pé kò dẹrùn. Ọmọ mi kan pè mí, ó ní àdùn, mo ní ẹ, ó ní sínú ti ẹ kílẹ̀ máa ń pè ẹ kí ni tí máa ń jábọ̀ ẹ̀ ti jẹ́ ó ló ti lé ń padà. Mo ní kí ni ó ló ti lé ń padà? Ó ní òun try láti fẹ́ lọ bí iṣẹ́, ó ló dí ọ̀nà, ó lóun ò rí bí gbà. Mo ní kí ló máa ṣe? Ó lóun ó pè bí iṣẹ́ àwọn, òun ó padà. Yìnyín now tí yìnyín bá ń jábọ́ ń bí nígbà wà kékeré tá wà lóko, a máa ń mú, a máa fi ń ṣeré ni, a máa fi ṣeré, a sọ sẹ́nu, a ní yìnyín látọ̀dọ̀ Ọlọ́run lé o. But tó bá dá Amẹ́ríkà kò ń ṣe tuntun, London kì í ṣe tuntun, àwọn obìnrin ní Canada kì í ṣe tuntun. But eré tán ń sá kan tó rówó, igbe dọ́là wọ́n ló ṣe ń pe gbogbo ẹbí rẹ̀ ní Canada, Germany. Kò rọrùn, kò sí wọn ìkáwó ńlẹ̀. Wàá ṣiṣẹ́ pàṣípàṣẹ, wàá sáré kákó tó rówó, wàá gbìyànjú. Ọlẹ́ òun gbé ní òyìnbó, ọlẹ́ mọ́ ń gbé Nàìjíríà. Àwọn lazy people, wọn ò ní fẹsẹ̀ ṣe títọrọ owó ní sá. Tó máa ti gbọ́ program lórí ilé, mo sọ fáwọn èèyàn, ìgbà míì wọ́n máa bú mi lórí handset, wọ́n á máa bú mi, but mi ò tí ì ráàyè. Mo sì máa wá sórí rédíò láìpẹ́. Iṣẹ́ kún mi lọ́wọ́ ni mo sì ń bọ̀. Ẹ máa retí mi lágbára Ọlọ́run. Ó sì tó parí, ó yẹ kí n lè wá. Hallelujah o. Wọ́n á máa bú mi, wọ́n á ní kí ló ń ṣe ń jáde àwọn tí ò ní bí lọ́nu o. Ok, kí náà dé tó gbẹ́kẹ̀lé mi? Tó bá wo program tá à ń ṣe lọ́dọ̀ Dr. Ayéfẹ́lẹ́, program tó clean ni. Èmi tó bá gbọ́ nítorí yẹ kó o mọ̀ tẹ́tí gbọ́ ni jingle mi, kì í ṣowó tí mò ń há. Ṣé bí ó wà lọ́wọ́ mi, ìwọ̀nba tó wà lọ́wọ́ mi lèmi ń há. Ó mọ̀ bóyá mi ní kankan lọ yàtọ̀ sí ní tí mò ń fi ránṣẹ́. Ó dẹ̀ mọ̀ bóyá bùkátà gan pọ̀ lọ́rùn mi. Ìwọ ò ní mọ̀. Wọ́n ní dájú àṣehàn yín ti pọ̀ jù. Ẹ̀kọ́ kan ẹ máa ń sọ ẹni kó ní yóò pè mí nù o. And then kò sówó kan tán ẹ̀ pè mí. Ìdí ní tí mi fi gbé nọ́mbà yín. Tí n bá rí pé nọ́mbà yín yẹn ti ń pè mí jù, màá mọ̀ fura pé bóyá owó náà fẹ́ tọrọ, mi ò ní gbé. Because Olúwa lọ́yẹ̀ ó jẹ́ olùṣọ́ àgùntàn wọn. Wọ́n ti fi mí ṣe olùṣọ́ àgùntàn wọn. And then èmi náà fi ṣègbẹ́kẹ̀lé láti tán ẹ̀mí wọn. Mélòó ń tara tèmi tí mo tán kí n tó tán tiẹ̀? And then tara tèmi gan mo gbé sọ́dọ̀ Ọlọ́run. Báwo máa ṣe gbé tiẹ̀ mọ́? Jingle ń ta sọ́nu jingle bí ẹ ti mú nọ́mbà mi ta sọ́nù ẹ̀ ni pé ẹ wá lọ́jọ́ Tuesday, ẹ rí yanu Ìṣẹ́gun Adé, bàbá wòlíì ọgbàdúrà fún, ẹ rí ìtura kíní kankan. Ń tà sọ nìyẹn. Mi sọ pé kí wọ́n wá gbowó ń bì í. Mi sọ jingle yẹn lọ ẹ káwọn èèyàn máa gbọ́, kì í ṣe bí wọ́n ti ń náwó. Bàbá wòlíì akọrẹ fowó lẹ̀ ṣe bí Ayéfẹ́lẹ́ ló ń ṣe kémi tó débẹ̀. Èmi lọ program, gbogbo program tí mo bá ti lọ, gbogbo rédíò tí mo ti lọ rí ó pọ̀ o. Rédíò tí mo ti lọ ń bàdàn pọ̀. Tó mọ̀ pé ẹ kàn máa yí gbogbo rédíò káàkiri kẹ́ ẹ tó débi ntáyé ń gbọ́. Ntáyé ń gbọ́ ńgbà mí ò lè mọ́ lówó tó fi lọ bẹ̀, because owó ntáyé ń gbọ́ máa ń wọ́n, ntáyé ò ń gbọ́ owó wọn ò kéré. Àní àti lọ káàkiri, tí n bá ti lọ rédíò, mo máa ń try láti wówó díẹ̀ lọ́wọ́ láti fi ṣètò rẹ̀ àánú bí bá ti bára mi. And then kì í ṣe rédíò nìkan. Tí n bá dọ̀gba mechanic, mo ṣe máa ń ṣe nu. Tí n bá dọ̀gba rìwáyà, mo ṣe máa ń ṣe nu. Tí n bá dé ibi kí n bá Sátidé, màá fẹ́ múnú àwọn èèyàn dùn. But àwọn èèyàn wà ní aláṣẹ̀ràn ni ẹ, ọdẹ ń kọjá àyẹ, màní ẹ má bínú. Ẹ nítorí bá wọ̀n náà lè sọ. But ìbéèrè rẹ̀ èmi ò débi Abú ẹkún àwọn tá a ti fún nígbà kan, nígbà tá a ti gbọ́n, ìgbà tó yìí ò tí ì yé wa, wọn ò wá mọ́. Ìmí ọgbà 200,000, ìmí ọgbà 150, ìmí 300,000 ní ọ̀pọ̀ sí lọ́wọ́. Lẹ́nu pọ́nkàn sáré dé. Táwa wo wàhálà wọn pé wàhálà ẹ̀ pọ̀ ju kí la lè rí wọn, báwo la fẹ́ ràn wọ́n lọ́wọ́? Tá a bá tó wá ràn wọ́n lọ́wọ́ tán, wọ́n wà máa sá, wọ́n máa sá fún wa, wọn ò ní débi mọ́. Wọ́n wà rán àwọn èèyàn pé ẹ lọ ọ̀dọ̀ ẹ̀ kì í rómijé.
Tó gbọ́ pé ìyá mi ti kú ni. Ìyá mi ti kú. Ó ti kú. Àdé wọn ní ìrómijé nígbà ìyá mi wà láyé ni. Mi ò fẹ́ rómijé yàn. Ṣùgbọ́n níjọ́ ìyá mi ti kú, tó bá ń sunkún. Tó ìfún tó bá mú rẹ̀ mi gan mọ̀ bọ́ ọ̀sùn tẹ̀lé ọ. Bó ṣe ń ṣe hó lèmi náà bíi pé mi ń fi ọ̀sẹ̀ ẹ̀yẹ tó rómi ò ní jáde lójú tèmi. Hallelujah o. Wọn á ní lọ jókòó tì í. Ẹ lọ dúró tì í. Àwọn kan dẹ̀ ń pè. Ẹ ló wọn àmọ̀ jẹ́ ń rí wọn. Ìyá kan ní o, ìyá olóyún, ìyá ọba, kọmọ jẹ́ ń rí wọn. Ẹ jọ àwọn á ní obìnrin yẹn bí ṣe máa ń ṣe nù, kì í ṣe èèyàn gidi. Èèyàn gidi ni èmi mọ sọ pé kọ́mọ jẹ́ rí mi. Lórí tẹ̀ ń dẹ́bi lé lórí. Kò sẹ́bi tẹ́ fẹ́ dà lé lórí tó lè work. Iṣẹ́ tí mo rán wọn náà ń jẹ́. Because ìbéèrè bẹ̀rẹ̀ èèyàn mélòó la fẹ́ ràn lọ́wọ́? Mo wá fẹ́ lead yín sọ́dọ̀ ẹni tí mo ń táyìn ní èèyàn lẹ́nu. Ẹni tí mo ń ràn èèyàn lọ́wọ́ lẹ́nu. Èmi kì yóò ṣe aláìní. Ipò ẹni tó ń wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, oníkan lè mọ, ó lè ní ìdí owó ń tàmì yẹn. O ò ní mọ̀. O ò ní mọ̀. Àdéhùn àárẹ̀ ló ní ìdí owó. So, tó bá ti wá dé, hello, wọn àní dúró dúró bẹ̀, dúró. Ìmí àtúnṣọ pé kán lójú wíńdò mi ní lọ́fíìsì kọ́ lọ́ máa sunkún bẹ̀. Ìgbà tí mo bá gbúrò, màá wá rò pé kí ló tún dé báyìí wọ́ lọ́hùn. Màá wá rò pé kí mo lè ṣe. Now, ìmí àsọ pé kò sówó mọ́tò. Níta inú ìfilọ̀ tá a ṣe, jingle tá a play, ṣé ń tá a sọ ni pé gbogbo ẹ̀yin tó bá ti síìkì o, èmi ní ṣiṣẹ́ abẹ fún. Ṣé mo ti di dókítà ni? Irọ́, ń gbàdúrà fún ilẹ̀kùn ó sì fún yín ni. Ọ̀nà là fún yín ni. Jẹ́ n sọ fún ẹ, tó bá lẹ́gbọ́n kan l'Amẹ́ríkà, tàbí ní Germany, tàbí Canada, tàbí London, tó o bá gbó lọ ẹlẹ́kìnní, ẹ̀kejì, ẹ̀kẹta, ńgbà báyà ni wọ́n máa sá fún kọ̀ rẹ̀. Tó o bá fi rẹ sípò ọ̀wọ̀ ni wọ́n máa gbé kọ̀ rẹ̀. Ó dàbí àwọn wòlíì tí wọ́n máa ń ṣe wọ́n ran wọn yẹn náà ni. Hello, orí ọmọ mi títí, orí tí ń fọ́ ọmọ mi o, rọ́nà ń pa o. Orí tí ń fọ́ ọmọ mi o, ẹ bá ń fún ránṣẹ́ o. Hello, kíní kan ti ń ṣe mí o. And then gbogbo nǹkan yẹn kan dọ̀tí ni. Nǹkan dọ̀tí ni. Níbi èèyàn ti bá dé yìí, ó yẹ kó gbàdúrà pé Olúwa, mo fẹ́ ní ọ ní ìní. Mo fẹ́ ní ọ bí bàbá. Bàbá rẹ ò ní fẹ́ kí ìyà jẹ ọ́. Bàbá rẹ ò ní fẹ́ kójú ó tì ọ́. Ọlọ́run bàbá rẹ kò ní fẹ́ kí o kábàámọ̀. Iṣẹ́ rẹ ó dìde lónìí. Wẹ́sẹ̀ kejì, ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi tí ó dákẹ́ rọ́rọ́. Pápá oko tútù níbi a ti ń ṣàṣàrò. Ẹ̀mí ló ń ṣàṣàrò nínú Bíbélì jẹ. Tó máa ń ronú pa tó gbọ́. Tó máa ń ya ibìkan sọ́tọ̀. Tó ti ka Bíbélì tó tó wá máa ronú bí tó gbọ́. Tàbí tó gbọ́ gan tó máa ronú pa ẹ̀. Tí wọ́n ní ká ní Olúwa ní ìní. Ká ní ní ìní. Because nígbà tá a bá ń wá agbára ìsọjí ìsọdi púpọ̀, topic tí mo fi ń preach fún inú, agbára ìsọjí ìsọdi púpọ̀. Agbára ìsọjí ìsọdi púpọ̀. Nígbà bá ń wá agbára ìsọjí ìsọdi púpọ̀, a ní láti tap agbára yẹn lọ́dọ̀ ẹni tó ní. Ẹni tó ní tó yẹ pé àmọ́ búbúbù kò ní tán. Ókè, wo ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Kò yé bàbá yẹn mọ́ o. Kò yé mọ́. Adẹ nígbà yẹn, gbogbo alájọ gbàdúrà o. Gbogbo alájọ fọ́ sí o. A tún lè blame ẹ̀ náà. Ṣe bí èèyàn ni. Ntẹ́ èèyàn ó ṣe náà ni ó ṣe ìgbà tí sáńgẹ́lì. Ó rò pé wọ́n ṣe ń darí Èkó ni. Èkó àti 36 states ṣe wá papọ̀. Àwọn state tó le ju Èkó lọ wà, tó gbóná ju Èkó lọ wà. But tá a bá kàn ń bu à ń dára wa láàmú ni. Ẹni tá a bá sọ̀rọ̀ lẹ́ni tó dá wa. Nǹkan ló dá wa. Nǹkan ló dá wa. Wọ́n ní àwọn ààrẹ orílẹ̀-èdè, wọn mọ̀ pé bí ń pa, wọn ò lè mọ̀, wọ́n ti lówó tó dà rẹ̀, wọ́n fi tálíkà sa rẹ̀. Wọ́n fi tálíkà sí kíni, wọ́n fi ṣe local government chairman. Bóòlù sọ wá fẹ́ mọ̀ pé bí ń pa ẹ́. Tó wáyé pé ìṣolówó ní ń ja ààrẹ ni, tó wáyé pé tí ìlú bá fà lẹ̀, ìbá àṣọlòṣì, ìbá àṣẹntì òní, yóò mọ̀ túmọ̀ òṣì. Tinubu ti kú òun òṣì ti pẹ́. Ó ti róṣì ti pẹ́. Ohun àtúnṣe ti pínyà ti pẹ́. Hallelujah o. Káwa náà fẹ́ jà rẹ̀ ń sìn. Tá a bá ń bàbá Òǹdó pé bàbá Òǹdó ni afàálẹ̀ pé kó jà rẹ̀. Bàbá tí mo ń dó lẹ́nu ọ̀nà yẹn pé ká fàálẹ̀ pé ọmọ jà rẹ̀. Already ilé tó ń gbé lọ́nà Àkùfò bí wọ́n ń gbé ilé yẹn wẹ́, bóyá kẹ̀tẹ̀, bóyá rẹ̀ tó lọ́wọ́ náà lọ́tẹ́ bá ń bọ́ owó símẹ́ǹtì. Símẹ́ǹtì dẹ̀ tí wọ́n báyìí tó náà fẹ́ rẹ̀ tà tínú wọ́n yẹn rẹ̀. Ẹni tó lọ́ máa fẹ́ ràn lọ́nà yín, ẹ bá ràn wọ́n lọ́wọ́ o.
Àwọn kan mọ̀ sọ pé sáwọn kan ti kọ́lé tàwọn ni. Ẹ ti rí ìdí nù tó ń fi bí Ọlọ́run pé kọ́ lọ́ọ́ ràn wọ́n lọ́wọ́. Mo kàn ṣeré ni, mo ń ṣàwàdà ni o, but jẹ́ kí n sọ kíni kan fún yín. Ẹni tó lọ látàkùfù tàbí arárọ̀ tó yẹ pé tó bá sí wíńdò lọ́yà ẹ̀fọ́ ọ̀rọ̀ wọlé ni, tẹ́ ẹ bá jà rẹ sí ò ní mọ yìí, ṣé kò ní ràn yàn lọ́wọ́? But àwọn tó ń joyè lórílẹ̀‐èdè yìí, wọ́n ti kú ònú òsì tipẹ́. Ẹni táwa pè ní Ọlọ́run. Ọlọ́run, mọ́ gbàgbé mi, mọ́ gbàgbé ọmọ mi. Ẹ̀yin tẹ́ ẹ tọ́ ọmọ tọmọ yín ò ṣiṣẹ́, tọmọ yín kàwé tí ò rọ́nà lọ, ẹ̀yin tí ọmọ yín kọ́ṣẹ́ tí ò rí gbígbà, ẹ jẹ́ gbàdúrà láàárọ̀ yìí kẹ́ ẹ so mọ́ Ọlọ́run pé wọ́n máa so mọ́, kò lè gbẹ̀mí ẹ. Èèyàn ni máa ń gbẹ̀mí èèyàn. Tó bá so mọ́ èèyàn jù, ó lè gbẹ̀mí ẹ o, ṣùgbọ́n Ọlọ́run kò ní gbẹ̀mí ẹ. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìlà omi tó ṣe kíni, tó dákẹ́ rọ́rọ́. Ẹ ti rí báyìí, tó dákẹ́ rọ́rọ́. Ibi ìdákọ́rọ́ gbọ́rọ̀ dé. Tó bá ṣàkíyèsí, tó Ọlọ́run bá gbé ọ dìde, wà níbi ìdákẹ́rọ́. Irú àbòtọ́ ọ́fíìsì rẹ̀ ó dákẹ́ rọ́rọ́rọ́rọ́rọ́, gbogbo nǹkan rẹ̀ inú mọ́tò ó dákẹ́ rọ́rọ́rọ́. Tó bá rà wọn tí wọ́n ń lo mọ́tò tí wọ́n gbé orin sí, bá a sọ̀rọ̀ Láàrin Tẹríba tí wọ́n ń fẹ́yàwó kiri, tí wọ́n ń fún obìnrin lóyún kiri, ìbá àṣẹ orin ẹ̀nà bá gbé sí, tàbí ti Tọ́pẹ́ Àlàbí, tàbí ẹnikẹ́ni tí sáà gbù gbù gbù, ó ti mọ̀ kó sì ń bá wọn yẹn jà. Àwọn olówó ìfariwo torí ẹ̀ náà ṣe lọ ọjà. Ẹnìkan ní ṣe bóbìnrin kan lọ jàǹjọ́ sí tí wọ́n fẹ́ já sí wò, kí lorúkọ rẹ̀? Lizzy Anjorin. Ẹni wọ́n fẹ́ já sí wò, wọ́n fẹ́ ṣègbà, wọ́n fẹ́ ṣàwọ̀. Lizzy Anjorin ò lówó, is a struggle guy. Ó ń struggle ni, ó kàn ń gbìyànjú ni. Wọ́n máa ń sọ nípa olówó, ẹ lè bá wọn lọ́jà, wọ́n ó jìyàn gbé. Láti gba ẹ̀yin tẹ́ ẹ ti pé kò rí, ẹ ti rí àwọn Dangote ní ibi tètè ní ọjà mọ́sámọ́sá tẹ́ ẹ mọ́ ná, àbí kí ló kọ ọjà tẹ́ ẹ mọ́ ná, tàbí bẹ́ẹ̀ tí mọ́ rò kiri kàlẹ́kọ̀ọ́ yẹn, kí lórúkọ ọjà yẹn? Kàtàǹgbùá. Tó ti pàdé ẹ̀ mẹ́rin ìrọ yóò mọ tilé pàṣẹ ni. Ìwọ ló kù lórúkọ Jésù. Ẹsẹ̀ kẹta, ó ń tu ọkàn mi lára. Ipò wo lọkàn ẹ wà? Ó ti sú àwọn kan, mọ́jọ́ sú ọ, mọ̀ ń bí ọ ní. Ó máa ń le, yóò dẹ̀. Àǹdẹ́ mọ́ lọ bá àwọn tí ó mọ̀ ọ ní ẹgbẹ́ òkùnkùn kó o bá jà náà. Tó bá ti ń sáré kájù, ó máa rì sínú wàhálà ni. Ọlọ́lé ẹ̀bá aláwo, òdebẹ̀ o, òṣèdí ẹ̀mẹ́, o tún lọ ilé oníṣègùn, òdebẹ̀ o, òṣèdí ẹ̀mẹ́. Wọ́n ní sẹ̀lẹ̀ gọ́sùn tó wà mí kan, o tún sáré dé o, o tún kò mẹ́. Wọ́n tún ní ibi kan náà ti ń pe agbára àṣẹ, o tún débẹ̀. Kí ló ó kí ni lé ọ kiri? Because gbogbo bí òun tọ̀ yẹn lẹ̀mí kọ̀ọ̀kan back. And then ẹ̀mí yẹn tí ó dẹ̀ máa ṣe fún ọ ni pé yóò máa sọ fún ọ pé ààyè ò tí kàn ọ́, òun ò ní gbà fún ọ. Ògbọ́n tó wú mi ni, ó ló ń tu ọkàn mi lára. Ipò lọkàn ẹ wà? Ẹ̀yin tẹ́ jẹ gbèsè, Ọlọ́run ọba ń san owó tibítibí. Ó yẹ ó ti yé ọ, guruship, grace, oríṣiríṣi orúkọ náà ń sọ. Ẹ bọ̀ nù gbèsè because kìíní yẹn ń dọkàn yín láàmú, kò jẹ́ kọ́kàn yín ó ní ìtura. But Dáfídì sọ pé gbogbo tí ogun ti ń jà mí, mo gbé lé ọ lọ́wọ́. Mi ò ró ń pẹ́ ẹ̀ mọ́, ìwọ ni ó bá mi ṣe. Tó bá tó wá gbé lọ́lọ́ lọ́kì ló ṣe, ó kún fàdúrà, wàá máa gbàdúrà, wàá máa wojú Ọlọ́run, wàá máa ka Báíbù. Ó mú mi lọ sí pa ọ̀nà òdodo nítorí kíni? Wọ́n ọ̀nà tó tọ̀ débi lẹ́nu sọ bára mu sọ́nà tó tọ̀ débi lẹ́nu bọ́n ṣe ń pè ọ́ ló ń sọ fún ọ pé níbi mo fẹ́ yáwó náà mo ń lọ o, máa sanwó yín tí ìrọ̀lẹ́ tí ìrọ̀lẹ́ tí ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́. Ìwọ ṣé bíbí ló ń bọ̀? Ó fẹ́ wá gbàdúrà ọ̀nà rẹ̀ sọ́nà òdodo. Gbàdúrà nínú pé ìwọ Ọlọ́run fọ̀nà òdodo hàn mí. Ọ̀nà táwọn kan ń tọ̀, ọ̀nà burúkú ni o, ọ̀nà tí ò da, ọ̀nà jagajaga náà ń tọ̀, because torí pé wọ́n fẹ́ dá, wọ́n fẹ́ jẹ́yàn, wọ́n fẹ́ lálùyọ. Àlùyọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó dẹ́ ẹ yóò ṣòun tuntun láyé ẹ̀. Ó ní sàṣetì. Bọ́ ẹsẹ̀ tó tẹ̀lé. Nítòótọ́, bí mo tilẹ̀ ń láàrin àfonífojì ikú, wọ́n náà ń jiyàn gbé lápáta, ìwọ kọjá ń bẹ̀, wọn ò ní rí ọ gbé.
Ní sàmì dáadáa. Tí n bá sọ pé àjẹ́ sórí àwọn ajínigbé, wọ́n lè jàjẹ́ lọ. Tí n bá ní ẹ kí àjọ ṣubú rẹ̀, ẹ ní àmì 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 à Ọlọ́run níjọ́ jí ọgbẹ́ o. Bí mo tilẹ̀ náà, àárín àfonífojì ní Nàìjíríà báyìí o, àárín àfonífojì ní o, kò sí bí ó rìn ṣe sọ mọ̀ pé ó tún sùn nulẹ̀, ẹ̀rọ tó máa bọ̀. Tájà nulẹ̀ bá dédé gbó gbú gbú gbú, ẹ ti mọ̀ pé ṣé ò sí o, ṣé ò sí o. Ṣùgbọ́n Olúwa ní òun ọ̀pá yín mọ́. Àmì tó ń fi ní gbé yín, àmì yẹn yóò bà lé lórúkọ Jésù. Ẹ ń gbókò àparò akàn ló gbé wọn kàn tí ẹ ní dọ́dọ̀ ẹ, wọn ò ní gbé ọ tó ń fòrò pa apọn làwọn gbé. Ògbọ́n tó wú ni bí mo tilẹ̀ ní láàrin àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan. Irú tí ó rí ọ ṣẹlẹ̀, ibi tó rí ọ wà mẹ́mi ò ní bẹ̀rù. Tó bá wọnú mikra, ọmọ wẹ̀yìn báyìí, ọkùnrin mélòó ló wà ńbẹ̀, obìnrin mélòó ló wà ńbẹ̀? Ó tẹ gbọ́dọ̀ mọ́wọ́. Tó bá gbọmọ sí ìbẹ́ lọ́mọ ò báyìí, tí yẹn bá ń ṣe wọ́n wọn ni ẹjọ́ ẹjọ́ yìí gbé mi lẹ̀. Ẹni ẹ ọ̀dẹ̀ ní pẹ́sẹ̀ ẹ̀mọ́ tí ń tiẹ̀ ní o, ọtí fònàgà o lára rẹ̀ ọba ilẹ̀, ẹ̀rù ó ti bọ̀ because inú ẹ̀rù là ń gbé Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run wa ní kó mú ẹ̀rù yẹn kúrò. Òun bẹ pẹ̀lú rẹ, òun ó dùn tí ọ, òun ó dùn tọmọ rẹ, òun ó dùn tí aya rẹ, òun ó dùn tí ọkọ rẹ, òun ó gbìjà yín jà. Bí mo tilẹ̀ ní láàrin àfonífojì kú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Kí lolúwa ṣe? Wà wá lọ képe níbí àti ńlé, Olówó wà pẹ̀lú mi. Jẹ́ káwọn ayé ó mọ̀ pé òótọ́ lọ wà pẹ̀lú mi. Jẹ́ kí àwọn ayé jẹ́ kán mọ̀, jẹ́ kí ọ̀tá mi ó mọ̀ pé òun bẹ lẹ́yìn mi. Àwọn tó ń fi mí ṣẹlẹ́yà, tó ń fi mí ṣe ẹ̀yẹ, bọ́lọ̀ máa tó mú, jẹ́ kán mọ̀ pé òun bẹ lẹ́yìn mi. Àwọn tó ń fi mí ṣẹlẹ́yà pé kò wá tán bí, jẹ́ kán mọ̀ pé òun bẹ lẹ́yìn mi. Àwọn tó ń gbógun tì mí, jẹ́ kán mọ̀ pé òun bẹ lẹ́yìn mi, torí pé ìwọ ń bẹ lẹ́yìn mi. Níbo bá ti lọ́lọ́run lẹ́yìn, ẹ̀rù ta ló fẹ́ bà? Kí náà fẹ́ ṣe fún ọ? Ìwọ wà pẹ̀lú mi. Ọgọ́ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ó gbàdúrà lẹ́nìí, Olúwa rán ẹ̀mí olùtùnú sínú mi, because ẹ̀mí olùtùnú wà. Tí ò bá sínú ẹ, inú rẹ ọmọ bàjẹ́ títí. Kò sí ẹni tí ìdédé rí nǹkan tó le. Pásọ̀ ń rí, wòlíì ń rí, evangelist, kò sí ẹni tí ì rí, but ẹnìkan wà nù àti mọ́ ń tún àánú pé tẹ̀síwájú, sì máa dáa. Ìgbà míì o lè mọ sí business kan, kò mọ ṣubú, kò mọ ṣubú, ibẹ̀ dẹ̀ láyọ̀ ẹ wà. Ẹ̀mí kan mọ̀ tó ẹnu pé continue. Ẹ̀kan náà báyìí, wàá kàn lù, wàá lálùyọ. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run mọ̀ tó ẹnu. Ó ní ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tẹ́ǹpìlì oúnjẹ sílẹ̀. Bó o lọ̀tá rẹ ò sí ní wo oúnjẹ tó fẹ́ jẹ? Ó èlò owó lọ̀tá rẹ ò oúnjẹ tó fẹ́ jẹ. Kí ló ń sọ yìí? Àwọn ọ̀tá tó yẹ pé máa ń tọrọ jẹ ká ní ìmílẹ̀ tó bá ti bọ́ lọ́wọ́ ogun ọ̀tá, àwọn ọ̀tá rẹ ó dẹ̀rú ẹ̀. Ìgbà tó ọ̀rọ̀ náà lọ, ìwọ lọ ń ṣẹ́rú wọn. Ìmílẹ̀ tọ́nà bá ti là, wọ́n dẹ̀rú rẹ̀ kíákíá. Àwọn ọ̀tá máa ń ti cooperate pẹ̀lú èèyàn. Ìwọ ọlọ́mọ wọn pé eléyìí ó ní tó fẹ́ ṣe mí ní súnmọ́ dáadáa, toró lè fi ibi ṣe mí, toró òun ó sùn mọ́ ẹ. Afẹ́ mọ̀dí abájọ rẹ, afẹ́ mọ ẹni tó ń pè tọ́nà rẹ fi là, afẹ́ mọ bó ṣe ń ṣe tó fi rí bẹ́ẹ̀, afẹ́ mọ̀nà tó gbà tí ìyanu fi ṣẹlẹ̀. And then tẹ́ǹpìlì oúnjẹ la tẹ́ bọ́lẹ̀ wájú ẹ̀. Ta ló tẹ́ síwájú ẹ̀? Wọ́n ní òṣò ń jẹ́ Nàìjíríà, ṣé Buhari bí ń pa ni? Ìwọ náà ó gbàdúrà ni, ebi ọ̀gbọ́dọ̀ pa mí mọ́. Ìyẹn rí ẹ máa ta. Ẹ imagine, ẹ imagine, gbọ̀ngbọ́dọ̀ yẹn kan lára ẹ̀. Wọ́n ní wọ́n ṣe meeting pẹ̀lú Dangote àtàwọn tó ń ta símẹ́ǹtì. Wọ́n ní mọ̀ wá ṣe meeting pẹ̀lú wọn, wá ní ẹni tó máa ṣe ní pé ₦8,000 ẹ̀ sí 7,000 náà máa ta símẹ́ǹtì. Ṣé iye tí ó wà tẹ́lẹ̀ nu? Ẹ imagine, ṣé iye tó wà tẹ́lẹ̀ tá à ń rà nìyẹn ní oṣù tó lọ? Wọ́n ti sáré dìrú yìí, but ara wọn náà ń dìrú. Ìwọ képọ̀ lọ́nà lónìí, ìwọ bọ́lọ̀ ń sọ lónìí, wọn bá àtàwọn 20,000, mi ní problem. Ìwọ náà ò ní ní problem, ò ní ní problem. Ilẹ̀kùn ó sì fún wọ time tó wọ́n yìí ló kọ́lé rẹ lórúkọ Jésù, torí Ọlọ́run ń bẹ láàyè. Sọ pé ń bẹ láàyè. Kó fẹ́ kó jìyà, ó tẹ́tẹ́ mi ló ń jẹ sílẹ̀. Orí pọ́lọ́ ń fẹ́ràn èèyàn. Nígbà tó ń bọ̀, èèyàn mélòó lọ gbọ́ kó kú tẹ́bi pakú?
Ìgbà tó ń bọ̀ láti Ìwó Road, láti Apẹtẹ, láti Ológun Ẹrú, láti Ṣàngó, lọ́ba dẹ̀ rí bẹ́ẹ̀ máa ní, "Ah, kí ló pọn ilé? Ah, níbi lọ́pọ̀ kò lè rí," because yóò pèsè jíjẹ mímu fún kálukú. Ó lè má tó, ṣùgbọ́n yóò fún ní tí yóò fi survive ẹ̀mí ẹ̀. Ntí wàá fẹ́ béèrè ní tó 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 ṣẹ́kù tọ́ta ọ̀bọ̀ jẹ́ ń bẹ̀. Olótẹ́tẹ́ mi ló yẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Tí ó tá a bá ta àmì ó lé lórí, ọ̀tọ̀ ó mú o. Ọ̀tá tí ń wọlé ayọ̀ rẹ, tínú rẹ ní àì pẹ̀lẹ́ kó ríre o, adúpẹ́ ilé tẹ́ kọ́ yìí o. Irọ́ nípa o. Lọ ẹlẹ́dàá tó bá wọnú sí ti rúùmù ẹ tiẹ̀ bọ̀ tiẹ̀ bọ̀. Sọ mọ̀ pé ilé olówó wọ́n máa ń kọ́ tó máa ń tóbi pọ̀. Ó ti ní ibi tó ń kálukú wọn máa ń wà. Àwọn ọ̀tá onímọ̀ máa ń dúró sẹ́nu géètì ni. Daddy, àwọn ọmọ retí kẹ́ jáde báyìí fẹ́ jáde, ẹ̀ kàn àwọ̀ fún àwọn ọ̀tá yín nù. Ìta náà máa ń dúró sí. Ọ̀tá rẹ̀ ò ní rí lè rẹ wọ̀. Ntó ti wọlé mọ́ ọ lọ yóò jáde lórúkọ Jésù. Asáré dòró lé lórí. Bá a ṣe dòró lé lórí, agogo mi sì kún kí ni àkúnwọ́ sílẹ̀. N tá n fẹ́ nu ọmọ Ọlọ́run ò ní gbàdúrà. Èmi máa ń gbàdúrà níjojúmọ́ ni. Olúwa má ṣe mí lólówó àná o. Gbogbo kíní ẹlẹgbẹ́ ọmọ gbàládùá ṣe rí ìmìdérè tẹ bá ti rí pé ẹ ń lo ẹ̀yìn sí i, ọ̀tá ti dénú. Ẹgbẹ́ ọmọ lọ́wájú sí mi. Aláàánú ìjẹta ó lè mọ́ lè survive tàsìkò tá a wà yìí. Aláàánú àná ó lè mọ́ lè survive àsìkò tá a wà yìí. Olúwa tó ń rán aláàánú sí mi o. Mọ́ jẹ́ ń wà bákan náà o. Àwọn tí ó mọ iyì mi ni ọ̀rán sí mi, kì í sáwọn afasìkò ẹni ṣòfò. Ẹlòmíràn máa gbàdúrà fún ni, ogun afasìkò ẹni ṣòfò ni. Ọlọ́run ẹlẹ́dàá kò sí èrè tẹ́fẹ́ jẹ́ láyé. Yóò máa pò sóyin. Mo rántí ìgbà ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ wòlíì tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n á bẹ́ nìkan pàdé, ọlọ́lá ńlá pẹ́tẹ́ yìí. Ọlọ́run kẹ́ olówó, èèyàn ńlá ni. Ọmọ rẹ̀ kan wá wà ní Amẹ́ríkà. Ọmọ yìí ó fẹ́ fi obìnrin gbàwé. Tí ìgbàkigbà tó bá ti wá ṣe tán, last journey náà dé, ọmọbìnrin bá lòun ọ̀rá yìí tiẹ̀. Àjẹ́ lọ interview last one la fẹ́ ṣe yìí. Ó dẹ̀ ti gba owó lọ́ọ̀ mi, ó ti fún un lówó tó tóbi. Ìyá ẹ̀ tó wà Nàìjíríà lọ send owó sí, torí ọmọ olówó ni, kó lè gbàwé ọmọ lù ú. Ní wọ́n bá gbéṣẹ́ wá, ọmọ tí mo ṣe, inú mi ti dùn mọ́ ní, ah, mi ní pẹ́ lówó. Àṣẹ akẹ́sìbérò ni mo bá pàdé. Àṣàwọn afa ògo ẹni ṣòfò ni. Ó ti rí àwọn wòlíì tí a máa ń jẹ àtàwọn bá sọ àti àwọn evangelist àtàwọn olùsọ. Ó mọ tó ṣẹlẹ̀, àwọn tá a yàn mọ́ wọn, àwọn afasìkò ẹni ṣòfò ni. Á pín àyà ni. Bàbá pín àyà, ẹlòmíì ò ní wọlé wa, kò ní wọlé, because ó ti ọkùpá àyà láàyè, ó ń dẹ̀rẹ̀ àsìkò ẹni ọmọ ẹ̀ ṣòfò. N bá gbàdúrà, mo gbàdúrà lẹ́kùn bá sí, n bá pàṣẹ mi, mo wà nínú ilé tí mò ń gbégbá yẹn. N bá ní, Olúwa, wọ́n jọ ọmọbìnrin yóò ní sìn mọ́. Kí á lọ ọmọbìnrin lọ bá wọ́n dẹ̀ lọ sí interview. Wọ́n ṣe interview yẹn tán, ọmọbìnrin yẹn tẹ̀lé lọ ilé tó náà lè wàá wò wọ́n lé. Nígbà ìyanu ṣẹlẹ̀ tán, mo bá ń retí. Ìyá ẹ̀ mọ̀ pé ìyá ń jẹ mí, ìyá ẹ̀ mọ̀ pé ebi ń pa mí, àṣeyọ́ àdìmọ́ sọ̀rọ̀ tèmi. Ẹni tí ó fi kún sọ̀rọ̀ rẹ, tí ń ṣe bí èèyàn gidi, tí kàn ń tàn ọ́, Olúwo pín níyà lórúkọ Jésù. Ta náà ní ìjèrè ọkọ̀? Ọ̀dọ̀ àwọn máa ń sọ pé kíní kan ìjèrè ọkọ̀. Ọ̀bọ ni Ọlọ́run níjọ́ ọbọ̀ kọ̀ wà ní ọkọ̀ ọ̀bọ náà wọ́n náà ní wọ̀. So ọmọ tó ṣẹlẹ̀, mo bá rìn sí ìyá ń sàtì ṣẹlẹ̀, mo dẹ̀ ti gbọ́ iye thousand of pound dollar tí wọ́n ná. Ìyẹn lèmi náà wà rò pé bí kàn tí ẹ ṣe owó kékeré kan fèmí náà, ìyá dẹ̀ ń jẹ mí. Kí n tó mọ̀ pa fásikò ẹni ṣòfò ni, ó ti fásikò mi ṣòfò díẹ̀ kí n tó jábọ́ lọ́wọ́ rẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀, ẹ̀ bọ́n pàdé, ẹnu náà mọ̀ dán, wọ́n kàn máa purọ́ fún yín, wọ́n mọ̀ ga ìwọ́n ní ẹsẹ̀ ṣáájú. Ó ti ráwọn èèyàn tó máa ń sọ, wọ́n ní dájú tẹ́ bá gbàdúrà fún mi, tílẹ̀kùn bá ṣí, máa surprise máa ní gbẹ́julẹ̀. Àwọn olùbá wí, àwọn olùbá máa fi irọ́ kàjọ. Dádì rẹ̀, dádì, ẹ gbàdúrà fún mi, ẹ máa rí ìyanu. Ìyanu wo ló fẹ́ ṣe fún mi nígbà mo lọ́lọ́run tó ràn mí ń sẹ́? Mo gbẹ́kẹ̀lé èèyàn gbà náà ni, kò wá jẹ́ ń tètè lọ. Ọjọ́ mo pinnu pé kò sẹ́ni tí mo gbàdúrà fún tí ń retí nǹkan lọ rẹ̀, àfẹ́ntọ́ ló ń bá rán sí mi.
Mo dẹ̀ mọ́ tún gbàdúrà pé àwọn tọ́lọ́ rán sí mi bá ń gbàdúrà wọn o. Àwọn ni ọba ń gbọ́ jù. Àwọn tọ́lọ́ rán sí mi bá ń gbọ́ díẹ̀ díẹ̀ nínú tiwọn. Ṣùgbọ́n àwọn tọ́lọ́ rán sí mi bá ń gbọ́ ti gbogbo ẹ̀ tán. Aṣọ ẹ̀ ọmọ kákò ni. Aṣọ ọmọ kákò ni. Kò sí nísìnyí báyìí tẹ́ bá dáwọ́ rẹ́sìn nínú kẹ́ẹ̀dá 10,000 tàbí 9,000 tàbí 8,000 àti lè po 15,000. Ń wà nígbàdúrà pé ẹni tọ́lọ́run ó tètè tí ó sọ pé dáàdì kí lẹ fẹ́, tí ní kí ni wọ́n lè ṣe fún mi ná, tó ń dáàdì ẹ̀ sọ́ńtẹ́ màálù ò lè ṣe nǹkan fún mi, Ọlọ́run ló lè, Ọlọ́run ní máa ń jórúkọ tó ń gbọ́n yẹn. Ó yá dáàdì, ẹ wọ àkáǹtì kí n dédé rí £30,000. Bẹ́ẹ̀ ṣe wá lónìí ọ̀lọ́ ẹlẹ́dàá tí n bá rí kí n tó wọnú bí bẹ́ẹ̀ ṣe wá lónìí ò ní jẹ́ gbàdúrà o, n kò kọ́ àwọ̀ fún yín ná. Màá náà lọ bá ń ṣe tí n bá rí yẹn, tí n bá fún gbogbo yín 200 bí Ọlọ́run wọn yóò ṣẹ́kù rẹpẹtẹ. Mo dẹ̀ wọ́n tó bá rí 200,000 tó bá di ijọ́ mẹ́jọ ní àwọn tó kù wọ́n fẹ́ wọ 200. Àwọn fẹ́ẹ̀kì èèyàn, àwọn ibi nà ló tún kó wá, wọ́n á kàn wá ni wọ́n tún ń lọ. Wọ́n yìí dúró ẹ̀ kọ́lọ́ wọn gbà wá lọ́wọ́ ogun alẹ́ ni mọ́dẹ̀yìn ni. So wá rí àánú rẹ tó bá ti dé ó ti dé. Wẹ́sẹ̀ kẹfà, nítòótọ́ ire àti àánú yóò máa ṣe kí ni? Ó wàá mọ tí ń dùn wá lẹ́nìí, àwọn kan ó rírì lẹ́nìí tó bá dọ̀la wọn ò ní rírì. Àwọn kan wọn á ràánú lẹ́nìí tó bá dọ̀la wọn ò ní ràánú mọ́. Why? Ṣáà gbàdúrà tó ni. Ó yẹ ká máa tẹ̀síwájú nínú ìṣeré, nínú ìgbéga ni. Ṣé iṣẹ́ èṣù náà wàá le tó bẹ́ẹ̀ ni? Sàtánì ọ̀lẹ kì í rí ní tó le. Tó bá gbàdúrà tó le yọ sàdánù. Àwa máa wọ̀ lọ́kàn ẹ̀. A máa wọ̀. Tádùá rẹ bá ti gbà, a tún máa wọ̀ lọ́kàn. A máa wo ọjọ́ tó tẹ̀sí àgbèrè. Tó bá tẹ̀sí àgbèrè báyìí, a kàn tún yọ sí ọ ni. A ní Sánsọ́nì mo ti dé. Ojú ẹ̀ méjèèjì ní í yọ. Irun orí ẹ̀yẹ áàgì. Wọ́n tó wí. Ó ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn. Nítorí òun fẹ́ nu o, àánú àti ire, ire àtàánú. Tó bá ti ní gbogbo tó bá ń ṣe ní lọ́ọ́ mọ̀ ọ́n ṣe. Kò sí ní tó ń ṣe táyé ò ní tẹ́wọ́ gbà. Ó rẹ tó tàkàrà tó dẹ̀ lówó. Ó rí bí wọ́n ti ń tò rákàrà elépo. Ibẹ̀ lẹ́yìn tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ dákàmọ̀ lẹ́mọ̀ pé ẹ̀jẹ̀ náà fi ń dín. Òun sáà ń kọ́ lé ní tiẹ̀. Kì í dẹ́ ṣèjẹ̀ náà fi ń dín. Oúnjẹ tá a máa ń jẹ lóko wá ń jò ní ni. Àkàrà elépo. Òró òsíngbà náà. Kọ̀sẹ́ntì ń rò òróǹgbà náà. Olówó ni máa ń jò òróǹgbà náà. Tẹ́lẹ̀ nìkan wá sí wa ní à. Ó dẹ̀ rẹ́ nìkan tí ó mọ ta pure water alálùyọ. Ẹnìkan dẹ̀ ń gba 1 million lóṣooṣù. Kò dẹ̀ ṣe nǹkan rí. Ilẹ̀kùn ó ṣí. Sọpálà tí ò lè ṣe. Ó sọ dáadáa. Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ìkéde pàtàkì wọn náà kẹ́ ẹ máa wọ́n ní kíjọba máa san 1 1 million fáwọn lóṣooṣù. Àwọn pípú yìí wọ́n náà fẹ́ nego mo kàn fún wọn, wọ́n àwọn pípú yìí mọ́ tọkàn ẹ má ètò kọjú sọ́lọ́hún. Níbo náà ti rówó ọ̀sán gbogbo ẹ ti dàrú mọ́ ti fẹ́ rí san. Owó òsì níbo ti fẹ́ rí san wọ́n á máa wò ó. Ṣé lè náà fi gégùn torí ẹ̀? Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa kí ni. Táwọn kan bá ti lówó tán sìn ọ̀nà bí ọ̀dà mọ́. Ó ti rí. Àwọn mọ́tò mi ò lè gbọ̀nà yẹn bẹ̀yẹn rọ̀fù. Ìgbà tí ọ̀rọ̀ tọ́kadà máa ń jàn mọ́lẹ̀ kó tó rọ́nà lọ kò rọ́ọ̀fù. Kò rọ́ọ̀fù. Ìgbà tí ó parí tán tí ó ní dádì dádì ó dẹ̀ ti yé mi tó bá ti ń sàmì sàkóso àbáwọn mo tàn pé mọ́tò ló ní ìdí yẹn. Ń sọ àṣà nìfẹ́ ọ̀fẹ́sẹ̀ yóò ti gbàgbé o. Ìgbà tó gbàdúrà fún yóò ti gbàgbé. Ẹ jẹ́ ń ṣàṣì kan fún yín. Gbogbo ń tọ́lọ́ ń bá ṣe fún yín ní dáadáa, ìbá ṣe kékeré báyìí, ẹ mọ́ bò, ẹ mọ́ fìmóore hàn sọ́lọ́run. Yàtọ̀ sọ́lọ́run, ẹ mọ́ fìmóore hàn fún àwọn tó ń gbàdúrà fún yín. Ó mọ ń ẹ mọ́ gbàgbé oore tẹ́nìkan ṣe fún yín. Ṣé rí wàhálà tá a ní jù àti dalẹ̀ oore. Tẹ́ ẹ bá ti rí ẹni tó dalẹ̀ oore yọ ọmọ sáká, ó gbàdúrà láàárọ̀ yìí. Mo ti dalẹ̀ oore, Olúwa dáríjì mi. Ṣàánú fún mi. Tí n bá bá láàánú mi pàdé, mi ní dalẹ̀ rẹ̀. So ti rí báyìí, àwọn kan dalẹ̀ oore ni o, wọ́n ti dalẹ̀ àánú. And then jẹ́ n sọ kíni kan fún ẹ, níbi ó gbà gòkè, tó o bá múra ó gbà bẹ́ sọ̀kalẹ̀. Ìwọ lọ́mọ bí ó gbà gòkè. Ọ̀nà wọ́kọ̀ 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 wọ́kọ̀. Ọ̀sẹ̀ bisabisa ló ń wẹ̀. Ọ̀ mọ́ nǹkan fi gùn. Wà lówó. Ṣùgbọ́n wọ́n lè mọ́jọ pẹ́ ń bẹ̀. 24.
Tí Olúwa nílẹ̀, ẹsẹ̀ kìíní, àti kíni? Ta ló wá ń sọ pé ò ní gbélé orí ilẹ̀ ṣeré? Ta ló sọ bẹ́ẹ̀? Sóun ló nílẹ̀ ni? Ta ló filẹ̀ gégùn fún ọ? Sóun ló nílẹ̀ ni? Àwọn àjẹ́ àtẹyẹ tí ń fò káàkiri, tán ń lépa ẹ káàkiri, àtàwọn tán mẹ́jọ ẹ káàkiri, sàn náà nílẹ̀ ni. Torí ẹ ọfẹ́ gbẹ̀tọ̀ rẹ lórí ilẹ̀ báyìí, because ilẹ̀ gbọ́dọ̀ sèso fún ọ. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Tí Olúwa ní èmi àti wọ́ àti gbogbo wa tá wà nú ayé. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Ẹ já wọ ẹsẹ̀ kejì. Nítorí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ìgbàkigbà tó bá ń ṣe bí, rántí pé orí omi ló wà. Bá a ṣe dúró yìí, omi ń bẹ ń sàlẹ̀ rẹ̀. Ìgbàkigbà tó bá ń ṣèkà, rántí. Ìgbàkigbà táwọn kan bá ń sọ pé kò sọ Ọlọ́run, tán ọ̀rá ìsìn lọ́run, rántí pé à tí ilẹ̀ bá kàn déédéé lanu tó bá gbé yẹn mi. So rántí ibì kan lẹ́nu ọjọ́ mẹ́ta tán ní ilé ń rì bẹ́ẹ̀, tán láwọn èèyàn ń rì mọ́lẹ̀. Irú ò ní ṣẹlẹ̀ Nàìjíríà. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́. Ipò wo lọ́wọ́ rẹ mọ́ àtàyà rẹ? Àyà funfun. Wàá fi kàjọ burúkú lẹ̀. Ènìyàn ń tán rẹ̀ bí ìyá àbèjì. Wọ́n ní Táyé ńkọ́, ó ló travel lọ sí Ìkìrun. Kẹ́hìndé ńkọ́, wọ́n lọ lóńdó. Ọlọ́run ó jùǹdé láyọ̀ o. Ṣé bí ìwọ kú ti béèrè tó fẹ́ béèrè, ó dẹ̀ sọ ibi tó ń lọ, àdúrà tó gbára nípa Ọlọ́run ó jùǹdé láyọ̀. Ara ẹ̀ ní tán. Àwọn ẹlòmíì wọn ọ̀rọ̀ ọmọ wọn ràn lọ́wọ́ torí pé ìdílé wọn gan wọn ò rí ràn lọ́wọ́. Jẹ́ n sọ fún yín, títọ́kọ táyà ò bá múra, àwọn ọmọ táwọn ń sìn ẹ̀ lè ràn lọ́wọ́. Tó bá yẹ pé ayé tẹ̀ ń gbé ní pọ́nmọ ní ń pàṣẹ fún yín, èyí kọ́ lè ń pàṣẹ. Ẹ wá nù lè tèmi kẹ́ wá wo pankẹ́rẹ́. Àwọn ará pankẹ́rẹ́ fún ọ ni. Kò yí sí i. Ara pankẹ́rẹ́, but wọ́n ṣe kí wọ́n ọ̀fọ̀ ra lórí. Ìmí ìwà nù wọn, wọn á ní lọ́ba dáàdì yín tí kan bá fẹ́ gbowó tó bá ń ṣe tí ò dáa tí mi ò láìkẹ̀, kò ní lè wá gbowó lọ́mi. Àwa rán nǹkan rí pé ó kéré, pé ẹ̀gbá míì ọmọ yẹn kéré, éèjì ẹ̀ lẹ́fì máa dí pẹ̀lú ẹ̀, ẹ̀ dẹ̀ máa tọ́ sọ́nà, ẹ̀ máa kọ́. Wọ́n lè ní lọ́ba dáàdì pé a fẹ́ ra dátà, lọ́ba dáàdì a fẹ́ kàn ra owó sórí online ẹ̀ tẹlifíṣàn tá a fẹ́ máa wò. Tá a bá ti rán báyẹn wà lókè, wà lẹ́ni tó rán ẹ lọ pè wá. Ìyá máa fẹsẹ̀ kọ́lẹ̀, á máa fẹsẹ̀ kọ́lẹ̀. Màá wá ní ìwọ ò lè wá bá mi bí bàbá rẹ ni, n tó ń ṣe tí ò dáa lọ change. But àwọn òbí kan wà, wọn ì tọ́ ọmọ wọn. Ọmọ tó tọ́ yọ ta ẹ̀, kò ní ta ilé tó ọkọ tó rò lè kàtà ẹ̀ lé mọ́kànlé. Ìwọ gan ni ó ta. Tó bá dẹ̀ ti tọ̀, yọ náwó ẹ̀ náà lójú ayé ẹ̀. Kọ́sàmọ́tọ̀ fún Boko Haram torí wọn ó lò ẹ̀fẹ́ sá. Wọ́n bá ẹ mú yàn, wọ́n bá ẹ mú ọ lọ gbé Sambisa tó ra rẹ̀ báyàn nu, tán lọ tọ̀ fún wọn. Because tá a bá tọ́ wọn, wàhálà ni. Ìṣòro tá a nílé ni pé ọwọ́ wa ò mọ́, àyà wa ò funfun. Ọmọ tó ń fọwọ́ ẹsẹ̀ ń kọ̀rọ̀, ọmọ tó ń fọwọ́ ẹ̀ka ń kọ̀rọ̀, ọmọ tó ń fọkàn rẹ̀ rò nígbà tẹ́lẹ̀ kan rí. Ta ni yóò gò orí òkè Olúwa lọ? Because ó gòkè lọ kó o tó rí nǹkan gbà lọ rẹ̀. Ẹ̀mí òkè ẹ̀mí ni ẹ̀mí rẹ̀ ó gòkè lọ. Wàá dẹ̀ rí nǹkan tó fẹ́ gbàgbà. Ìgbà tó bá ń gbàdúrà, ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Gbígbọ́kàn sókè sí asán ni pé ká ní wọ́n ń pín oúnjẹ ní sẹ̀lẹ̀ gospel kó o torí ẹ̀ wá ọgbọ́kàn sókè sí asán ni. Àwọn kan lọ kí sórí rédíò Ayéfẹ́lẹ́. Ah, wọ́n máa ṣe o, jẹ́ kí n ṣàṣírí kan fún ẹ. Àwọn tó ń pè wọlé yẹn, ó ti tán rárá ni o. Wọn ò ronú fáwọn àlejò yẹn ni o. Because wàá dárúkọ ẹ, gbogbo ẹbí rẹ tán wà nínú ìbò, gbogbo àwọn ará rẹ ní òkè Oǹdó, gbogbo àwọn tán wà lábúlé kan ní Mọ̀dákẹ́kẹ́, gbogbo wọn náà gbórúkọ ẹ. Wọn ní ọmọ ti tán fún bọ̀dá mi o, orúkọ rẹ̀ ní lórí owó ìlú náà ni. And then àwa máa yà ọ́ lẹ́nu. Bọ́ tó bá níbi òun lọ, ò ní bá jọ́ ìwọ̀n èmi kẹ̀. Bójú ń pọ́n mi, èmi ò ń ṣe. Màá yà lọ gba àwọn oúnjẹ dípò tí ń fi máa wá bí tí wọ́n ti fi mí ṣẹ̀sìn kiri. But kò yá àwọn èèyàn.
Because ó gbọ́kẹ̀ sókè sásán. Ẹnìkan promise ẹ, ọwọ́ àtòrí ẹ òṣìṣẹ́ mọ́, ọlọ́jókòó, ọmọ nǹkan rẹ̀. Ẹnìkan sọ fún un pé, ẹ bàbá Ondo, Sẹlẹ̀ gospel ò ní láti lọ mọ́ o. Ó ní ẹ̀ ò ní láti lọ mọ́. Àbúrò wọn kan wà ní Germany, ìyẹn ní dáná fún ọ. Bàbá Ondo ò ní láti lọ Sẹlẹ̀ gospel mọ́. Ó ní ẹ̀ àwọn ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ lè à tí wọ́n bá sí pẹpẹ fún ọba yìí, ọmọ ilé kù. Tí wọ́n bá fi Sẹ̀lẹ̀ hàn ọ́, ọmọ ilé ti bẹ̀ lọ́rùn. Irọ́ náà ń pa mọ́sẹ̀lẹ̀. Èmi lọ àárín wọn rí, wọn ò rí mi pa. Kí náà fẹ́ pa mí fún mi? Ò bọ́n bá wà nù múlẹ̀, mi ò bọ́ sínú múlẹ̀. Ntí mo gbé lọ́wọ́ yàtọ̀ sí ntán gbé lọ́wọ́. Àdé àwọn sọ àní bọ̀dá bàbá Ondo ní pè yẹn o, mo fẹ́ kó kúrò ní Sẹ̀lẹ̀ gospel yẹn. Bàbá Ondo ò ní rántí pé yàrá kan ní gbé ń jẹ́jẹ́ tẹ́lẹ̀ àtọmọ 12, 12 children. Kò ní ronú yẹn mọ́. Bàbá Ondo ò ní ronú ìgbà tí wọ́n ń wá bí tí wọ́n sọ pé wọ́n lọ́hùn níjò lọ sàmì mi náà. And then ní wọ́n á ní àwọn ní ẹ̀ ṣẹlẹ̀ ṣé mo ti lọ rí? Ó lọ rí, kò rí nǹkan mú, kò lè rí nǹkan mú torí pé ọkàn rẹ̀ lòdì, ọkàn rẹ̀ ò dáa, kò lọ́kàn funfun, ọwọ́ rẹ̀ ọ̀mọ́. Wọn náà máa ń yẹgi fún yàn. Káàsù mọ̀ máa ń yẹgi fún yàn ṣẹlẹ̀. Sẹ́mi lè yẹgi fún ọ ni? Mo dá mi lóhùn. Àwọn wo náà ń yẹgi fún yàn? Ṣé báwọn ọmọ èṣù ni? Àwọn ọ̀tá òdodo ni? Àwọn abínú ògo ni? Kí náà fẹ́ yẹ ìfún téèyàn bá fẹ́ yẹgi fún mi kó wá yẹ tó bá lè dá yẹ. Because mo dọ́lọ̀ mi tí mò ń sìn mọ̀. Bàbá Ondo wa sọ pé, "Ah, èmi náà ti ń fura. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ètè mi kàn gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ọkàn gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Èmi náà ń fura." Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ fún lọ, ẹsẹ̀ rẹ̀ kàn kú rírírírí ní ìsànú ẹsẹ̀ rẹ̀ lè jẹ́ supply bẹ́ẹ̀ o. Èmi náà ń fura, èmi náà ń fura. Ọ̀dà náà ẹ̀ èlò lọ́wọ́ fún mi? Mo máa fún yín ní $10,000. Ẹni tí yà ń jẹ ní Canada, ojú ìfún yàrá tí ń gbé lọ́hùn ṣe é rí o. Àwọn olóòórùn, àwọn tó yẹ pé wọn ò lè gbé ìyá wọn lọ hospital gbọ́n sick hospital gidi, àwọn kọ́sọ́ngbọ́ hospital, state hospital ń gbé àwọn lọ, wọn ò lè gbé lọ bẹ̀. Ẹni ẹni ń promise ẹ because ó gbọ́kàn sókè sí asán asán, yóò jẹ́ kulẹ̀. Wọ́n fẹ́ tàn jáde bí o ti ń gbádùn ni, yóò jẹ́ kulẹ̀. N tó fi sọ pé àà mo mọ àwa máa Ọlọ́run táwa ń sìn bẹ́ẹ̀, a dẹ̀ mọ tá à ń ṣe bẹ́ẹ̀. Bíbélì náà ń sá, àmọ́ o ò ní sọ bẹ́ẹ̀ torí kò gbọ́kàn sókè sásán. O ò dẹ̀ gbọ́dọ̀ búrẹ́ tàn. Ibi tí mo ń gbà mí gàrí tó mọ̀ sọ pé Ọlọ́run rí ọ, Ọlọ́run rí ọ, gbogbo àlọ́ Ọlọ́run rí ọ, ó rí ọ náà o. Ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ pé Ọlọ́run ní kó dárí jì ọ́. Mọ́ búrẹ́ tàn, mọ́ búrẹ́ tàn. Òní yóò rí kíni ìbùkún gbà lọ́wọ́ ta ni? Ọlọ́run. Ọwọ́ èèyàn kan láti rí ìbùkún gbà, ọwọ́ Ọlọ́run ni. Tó fẹ́ rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run lẹ́nu, Ọlọ́run ó ṣèbùkún fún ọ. Àti òdo lọ́dọ̀ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Jákọ́bù ó sin Ọlọ́run, a lè pe Ọlọ́run rẹ̀, ó sì fẹ́ Ọlọ́run. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin tẹ́ ẹ̀ ní jẹun rọ́nà lọ. Ìwọ ò sọ tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ jọmọ̀ mi rọ́nà lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ń ríbi gbégbà, ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹnu ọ̀nà rin tán fi tì ọ́ mọ́lé, ó jà lónìí. Tán fi tì ògo rẹ mọ́lẹ̀, ó jà lénìí. Tán fi tì àlàáfíà rẹ, yóò jà lénìí. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ọba ògo fẹ́ wọlé wá. Iṣẹ́ tó fẹ́ ṣe ni iṣẹ́ ìràpadà nínú ayé yín, nínú ayé, nínú iṣẹ́ yín, lórí ọmọ yín. Ó fẹ́ ṣiṣẹ́ lórí gbogbo ìdáwọ́lé yín. Yóò ṣiṣẹ́ tí ó fi connect mọ́ lórí. Ẹ̀yin mélòó lẹ́wọ̀n olóore ń bẹ̀ náwó kì? Òun wá lànà, òun wá lànà, náwó sókè. Mọ̀ ń wá lànà o, aláàánú thousand. Ẹ̀yin mélòó lẹ́wọ̀n aláàánú thousand, náwó kì? Mo jẹ́rìí yín. Ẹ̀yin tẹ̀ wọ́n aláàánú mílíọ̀n, ẹ̀ náwó kì. Tírílíọ̀n kọ́. Mo jẹ́rìí yín. Ẹ dìde, jẹ́ gbàdúrà. Wo orí 25 ẹsẹ̀ kìíní. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, Èmi gbẹ́kẹ̀lé ọ, má ṣe jẹ́ kí ojú ó tì mí, má ṣe jẹ́ kí àwọn ọ̀tá ó yọ̀ mí. Ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tìrẹ mi, ẹ̀yin tẹ́ ẹ dúró ti ayọ̀ mi, tẹ́ ẹ ń sọ pé ẹ̀ní gbà kí n rọ́nà lọ, tẹ́ ẹ dúró ti ògo mi, tẹ́ ẹ jẹ́ rọ́nà lọ, tẹ́ ẹ jẹ́ kémi náà débi àṣeyọrí, ọ̀yá lónìí, Olúwa fi kú oró fi já wọn dànù níbi àṣeyọrí mi. Àdúrà lánàá kó gbàdúrà. Ọ̀tá yẹn fẹ́ pa ọ́ ni, ìwọ náà tètè kọjú sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tàṣeyọrí mi, tẹ́ ẹ ní kò sáàyè, tẹ́ ẹ dúró tí ògo mi, tẹ́ ẹ ní ò sáàyè, tẹ́ ẹ dúró tàwọn ọmọ mi, tẹ́ ẹ ní ò sáàyè àti rọ́nà lọ, Olúwa fi kú oró já wọn dànù. Ẹ mọ̀ gbàdúrà. Ẹ mọ̀ gbàdúrà. Olúwa fi kú oró já wọn dànù. Gbogbo ẹni tó dúró lórí ọmọ mi tó lòun ò ní gbà kórí tiẹ̀ ṣe, Olúwa lé wọn sígbó. Ilẹ̀ lanu gbé wọn mì. Ẹ gbàdúrà. Ẹ mọ bọ́tà yín wíjọba yìí. Olúwa bá wí Sàtánì. Ìwọ tó ní ìnira ṣe ọrí ṣe. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn. Tá a yàn tìmí, tá a yàn tógó mi. Olúwa bá wí o. Ẹ mọ̀ gbàdúrà. Ó dẹ́ni ìfibú Sàtánì. Ìwọ ló ń yọ mí lẹ́nu. Ó dẹ́ni ìfibú. Lórúkọ Jésù ní a gbàdúrà. Gbómi ẹ. Sọ pé agbára jùlọ tẹ fún Ábúráhámù, tẹ fún Jákọ́bù, tẹ kí lórúkọ ẹnìkẹta? Ísákì. Ntẹ fún Sédákì, Méṣákì àti Àbẹtínígò, Dáníẹ́lì nù o kìnìún. Ẹ ṣe omi yìí. Agbára jùlọ ya wọnú mi lọ. Gbogbo oró tí ọ̀tá ti gbìn inú àgọ́ ara mi, tọ́ta ti pín sórí iṣẹ́ mi, tá ti pín sáyé ọmọ mi, tá ti pín sáyé ọkọ mi, tá ti pín, ọyá máa pọ̀rọ̀ rẹ̀. Àdúrà. Agbára jùlọ ya máa pọ̀rọ̀ rẹ̀. Ọyá wọnú omi kó máa pọ̀rọ̀ iṣẹ́ òkùnkùn, iṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ẹ̀ka èèyàn. Ọyá máa pọ̀rọ̀ rẹ̀. Ọyá máa pọ̀rọ̀ rẹ̀. Iṣẹ́ tó ṣe sára ọmọ mi, iṣẹ́ tó ṣe sára aya mi, ọkọ rẹ, iṣẹ́ rẹ, ọyá omi yìí bí n bá ti mú gbogbo àmì àmúbọ́ kó poró rẹ̀, àmì ojú kan kó poró rẹ̀, kó máa poró rẹ̀. Ọyá sọ pé agbára yẹn kó wọnú omi lọ, agbára ìjùlọ kó wọnú omi lọ. Lórúkọ Jésù Olúwa wa. Wàá sọ pé ọ̀tá tí ń firé dùn mí, àtọ̀rẹ́ tí ń firé dùn mí, ọ̀yá ẹ̀ máa gbére mi bọ̀. Ọ̀tá ẹ̀ lè wàá ṣe ọ́ lóore, ọ̀rẹ́ rẹ̀ lè wàá ṣe ọ́ lóore, wọ́n lè sọmọ ẹ lóore. Ẹ máa gbére mi bọ̀. Àdúrà. Ẹ̀yin ọ̀tá tẹ̀ ń firé dùn mí, ọ̀rẹ́ tẹ̀ ń firé dùn mí, ẹ máa gbére mi bọ̀. Bẹ́ẹ̀ ni sọ pé ká máa gbé bọ̀. Ìwọ ló ní, àwọn kọ́nà ní wọ́n fagbó gbà lọ́rẹ̀ẹ́ ni. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ṣẹ́ omi yẹn mu, ṣẹ́ mu. Ọ wàá gbàdúrà. Ọ̀rọ̀ àwẹ̀ oṣù mẹ́wọ̀n ọgbọ́dọ̀ mú o. Àwẹ̀ tó ti gba àgbà láti jẹ ọjọ́ yìí ti mú mi. Ọ wàá gbàdúrà. Ó gbàdúrà pé Olúwa jẹ́ kí a dùn tí mo mú ìtẹ́lọ́rùn wá. Olúwa fi fún mi. Àwọn kan ládùn ìtẹ́lọ́rùn òsì.
Ìgbádùn òsì, adùn tí wọ́n mú ìtẹ́lọ́rùn wá, ó yá, fi sáyé mi, fi sáyé ọmọ mi. Àdúrà, máa dárúkọ gbogbo ibi tó fẹ́ kádùn ọ wà lórí iṣẹ́ rẹ, lórí ayé rẹ, lórí ọmọ rẹ. Máa béèrè adùn, adùn tí wọ́n mú ìtẹ́lọ́rùn wá. Adùn wọnú mi lọ, wọnú ayé ọmọ mi lọ. Máa pàṣẹ adùn sáyé rẹ, pàṣẹ adùn sáyé ọmọ rẹ. Ara ó tu gbogbo yín, gbogbo yín lẹ́ làlùyọ, gbogbo ìbéèrè yín yóò wá símúṣẹ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Mo fẹ́ kí o kọrin. Father Lord, Father Jehovah, we are praising you, Father Jehovah, Father Lord. Lánàá rẹ kó kọrin. Father Jehovah, we are praising you, Father
Jehovah.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ṣàkóso ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ọ̀yá, máa juwọ́ rẹ sí i. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà
Ẹ ṣé o, Bàbá.
Bàbá, ní orúkọ Jésù.
Ah.
Ó sàmì dáadáa. Ọmọ, ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ìwọ ni gbogbo ogun tí ń lé àwọn èèyàn mi wọ̀nyí. Mo fẹ́ kí ẹ lé jáde lónìí ọjọ́ ìṣẹ́gun. Bàbá, ẹ lé jáde. Ogun àìsàn, ogun ìpọ́njú, ogun àìríjẹ, ogun òṣì, ogun ojú kan, ogun tí òjò èèyàn ráṣeyọrí ṣe, gbogbo ogun tí ń da lérú, tí ń balẹ̀ jẹ́, ogun tí ọ̀jọ̀ mọ́rọ́nà gbégbà, ogun ìdílé, ogun èpè, ẹ jáde lórúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ kó gbé àwọn kan dìde láàrin àwọn èèyàn yìí, àwọn tí àmì wọn bá gòkè jù, Olúwa, gbé wọn dìde. Divine connection fún àwọn tí owó gòkè, Olúwa, fi wá wọn rí. Aláàánú tí mo ń sọ̀rọ̀ ẹni dayọ̀, ìwọ tó bá lè sàmì, Olúwa, fi wá rí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo ọmọ tó wà lójú kan, ẹ̀yin abiyamọ, ẹ̀yin àgbàlagbà, ọ̀yá, gbogbo ilẹ̀kùn tí ayé fi tán tìtì mọ́, ilẹ̀kùn yá sí. Ẹ làlùyọ, ẹ làlùyọ, ẹ làlùyọ. Àmì ọmọ mi ní í ṣe mọ́ fọwọ́ kàn, àmì yẹn bà lẹ́yìn. Oṣó rí yín yóò sá, àjẹ́ rí yín yóò sá, èmèrè orí yóò sá, Sàtánì orí yóò sá, àwọn ẹni bí orí yóò sá, àwọn ìkà tó ń sọ̀rọ̀ ẹ̀yìn wọ́n rí yín wọ́n sá, àwọn ajínigbé orí yín wọ́n sá, àwọn abínú ẹni orí yín wọ́n sá. Ọyọ ọwọ́ ìgbédìde kó balẹ̀ lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tó ayé ti dá mọ́lẹ̀, tógun ti dá mọ́lẹ̀, tí gbèsè ti dá mọ́lẹ̀, táìsàn ti dá mọ́lẹ̀, ẹ dìde lórúkọ Jésù. Látòní lọ arótù yìí, ìyanu ó wá rí, ẹ lówó, ẹ jánà, ẹ jẹ́yàn, ẹ kọ́lé, ẹ ralẹ̀, ẹ làlùyọ, ẹ rí físà gbà Amẹ́ríkà, Canada, Germany, ẹ lọ́mọ gbà á. Gbogbo ẹ̀yin tí ọmọ yín yóò ti mú yín débẹ̀ tán ìjọmọ yọrọ lọ lọ́nbi ó bá wà báyìí kọ́nà ọmọ là fún ẹ débi àyè yín. Gbogbo ẹni tí ń yọ lẹ́nu nínú ilé, ẹ̀mí àìmọ̀ tí wọ́n máa ń bẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóròòru tàbí jojúmọ́, ẹ̀mí burúkú yìí, iná Ọlọ́run ṣálú ọ lórúkọ Jésù. Ẹ dòmìnira lọ́wọ́ àlákàlẹ̀, ẹ dòmìnira lọ́wọ́ ìran ibi, ẹ dòmìnira lọ́wọ́ àsọtẹ́lẹ̀ burúkú, ẹ sọ dòmìnira. Ẹ ní kú, ẹ yè. Ire yín yóò ṣojú àwọn ọ̀tá yín, yóò ṣojú àwọn ọ̀rẹ́ yín. Gbogbo àwọn abínúkú yín, Olúwo tẹ́rí wọn bá. Ògo ni forúkọ Ọlọ́run wa, torí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Ká tó kálílúyà méje, màá fẹ́ kó kí hallelujah yẹn, kó mọ̀ kó hallelujah. Ọ̀sẹ̀ tó ń bọ̀, Tuesday tó ń bọ̀, kándù la máa rà. Ó lè rà wá láti ilé ẹ̀, ìbá ṣe tínrín lówó ẹ̀ka sáà ti rà kan wá. Ìkan máa dúró fún ìdílé kọ̀ọ̀kan. Má wàá ṣọ́ọ̀ṣì bọ́ fẹ́ rà mí o, ò ní rírà. Àwa ìta kándù ra nǹkan ẹ̀bọ̀ láti ilé ẹ̀. Màá wá fẹ́ kó o ti rà láti Sátọ̀dẹ̀, kó o tó sùn Sátọ̀dẹ̀, bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ìmọ́lẹ̀ la fẹ́ pèsè ayé ẹ̀. Tó bá di Sunday, bọ́lọ̀ ń sọ̀rọ̀. Tó bá di Monday, bọ́lọ̀ ń sọ̀rọ̀. Kó wa mọ̀ bọ̀njọ́ Tuesday. Ẹ gbọ́dọ̀ dé àyè yín. À ń sẹ̀sìn bíjọ Sunday, ẹnìkan wá bá mi ń dájì, owó àdúrà mi gbà rí. Ah, mo ní wọ́n lọ ń gbowó àdúrà mi gbà rí, wọ́n lọ. Mo gbà nílùú èbó, wọ́n mi gbà nínú ìjọ yìí. Ah, Olúwa mà ṣe o, ilẹ̀kùn tí ń ṣí fáwọn èèyàn mi. At least nígbà mo ṣe envelope, owó bá ṣe tọ̀lù tó lò. Ah, èmi nìkan tán. Ibi láti gbàdúrà lẹ́nìkan rántí ẹ̀ lọ́lọ́ba kan lé ẹ̀. Iṣẹ́ kan tó ń lọ́jọ́ Sunday sìn. Ọjọ́ Sunday là ń ṣe yẹn, omi yẹn ló fi wẹ̀ ǹjọ́ Monday. A ti ṣe kan ní ìtọ́lọ. A ti fi wẹ̀ lánàá. Wọ́n ti bọ́ gbélé àánú. Ó tètè dé ní ò lè bá lẹ́yìn ìsìn. Wà wá bí tó bá tábà ṣẹ̀ṣẹ̀ tán, á bù. Tó bá ti bọ́ lọ ìwẹ̀ Monday. Ọ̀sẹ̀ 7 ni. Ọ̀sẹ̀ 7 yẹn wọ́n lè lé ọkùnrin sọ́ọ̀sì yín. Wọ́n lè lé ọ. Báyìí kó mẹ́ta ló bá lè ráyè sí náà déédéé ni. Kọ́nà sá ti là ní. Tẹ bá ti mú wẹ̀lẹ́ mọ́ gbàdúrà fún ọmọ yín. Ó dẹ̀ ṣe fún mi lówó yẹn tí mo rẹ́ ẹ́ńfílòpù yẹn. Bí mo ṣe ń wọlé, mo gbóhùn pé wo ẹnìkan tó wà ní tó wà yìí. Ẹnìyẹn inú ìnira ní fi ń rìn. Ẹ̀mí ẹni ya ló a fẹ́ tó wọlé, ta ló ti fún mi? A fẹ́ bẹ̀rẹ̀ Sunday service. A fẹ́ bẹ̀rẹ̀ worship. Ẹ̀mí ẹ̀ mo dẹ̀ lọ, mo dẹ̀ ní fi rẹ́ nìkan, ẹ lọ bá ń fún un. Yọkàn máa wò pé bọ́ọ̀lù owó èsì bọ́sùn lọ́nà. Kò ní yé bí ṣe ń fún mi, mo gbóhùn pé bá ń fẹ́ ni. Ilẹ̀kùn ó sì fún yín. Dí omi rẹ, dí omi rẹ, dédé dédé. Dé kọ́fẹ̀ kó gbé jùlẹ̀, afẹ́ ká hallelujah ni. Ah, mo fẹ́ kó kí hallelujah yẹn gan. So ti kọ́fẹ̀. Hallelujah méje lẹ́nu gbogbo àwọn ọlọ́pẹ́ ọ̀yàwó ọlọ́pẹ́. Hallelujah, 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 hallelujah. Ó dìgbà kan náà o. Àdúrà tá a ti gbà yẹn gbàgbọ́ nú ẹ̀. Tí ìbá ṣe tó bá ṣe pàtàkì mọ́dù orí mi o.